Kankan.
Mo mọ̀ kó o máa parọ́. Tó bá dá ẹ lójú, jẹ́ kí n yẹ àpò ẹ.
Káì! Tútọ́ ẹ̀dànù mọ́ sọ bẹ́ẹ̀ mọ́.
Kí ló wà nú ẹ̀? Àpò lásán lásán.
Kó o tọwọ́ bọnú àpò mi. Èèwọ̀!
Èèwọ̀ ní kíni?
Ọ̀gá mi, olúwa mi, olówó orí mi, my darling.
Kí ló ń pariwo láàrin ẹ̀yin méjèèjì?
Ọ̀rọ̀ lóyún náà ni ìbọn bí yóò ṣe dáa náà là ń sọ.
Ọ̀rọ̀ ìlú wo? Ẹ má dá lóhùn sà. Mo lọ nu kíchìn ni mo rí tó yọ kẹ́lẹ́kẹ́lẹ́ bọ́ta. Ọ̀nà mò ń béèrè lọ́wọ́ ẹ̀pẹ́ kí ló wà lápò ẹ̀.
Àìná ọmọ ń parọ́ o, àìná ọmọ ń parọ́ o, sì bẹ̀rù Ọlọ́run.
My friend, will you shut up? Tún gbogbo tí bẹ́lá kò rẹ, jẹ́ kí n rí.
Tú síta.
Mo ní kó tákò rẹ.
Ọ̀gá, ṣèbí ara nǹkan birthday sister yìí ni.
No problem, kò sí ìyọnu. Àárọ̀ owó oṣù ẹni màá ti yọ. Ẹ fẹ́ kán lọ sí kitchen, kó gbogbo carton yòókù kó fún un, jẹ́ kó mú kó yó.
Olúwa mi, ẹ má ṣe wà. Ẹ mú kàn ní lọ yẹ̀wò náà ni, olúwa mi.
Will you stand up and open the gate for me?
Mo kàn ní kí lọ yẹ̀wò.
Lọ sí gate fún mi, wá gbà lọ́wọ́ mi. Lọ sí ọkọ̀. Òpònú.